لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Kò sí èméjì, Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe, wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá. Ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.
The lady Nifemi Gold, for how long have you known her, sir?
Mo mọ Nífẹ̀mí Gold láti 2019, níbi tí mo ti bá pàdé, bí tó ti ń ṣe, tó ti kọrin. Ó dẹ̀ jẹ́ nìkan tí nígbà tí mo pàdé ẹ̀, ó jẹ́ nìkan tó ní ẹ̀bùn orin tí mo dẹ̀ ní mo nífẹ̀ẹ́ sí láti ṣe ìrànlọ́wọ́ fún. Àánú ẹ̀ ṣe mí nítorí pé mo rí lórí wheelchair. So mo á decide pé ẹni irú èèyàn báyìí, tá a bá ràn án lọ́wọ́ láti máa kọrin tiẹ̀, nítorí orin olórin ló ń kọ nígbà yẹn, so tí n bá ràn án lọ́wọ́ láti máa kọrin títí ẹ̀, ó máa jẹ́ àǹfààní ńlá kan fún ní ọjọ́ iwájú. Òní mo ṣe dìde láti ràn án lọ́wọ́, ṣùgbọ́n ibi tó bá yọ sí mi, ó jẹ́ ohun tó bà mí lẹ́rù tí kò yé mi rárá dì sí bí a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣe sà, yàtọ̀ sí pé ọ̀rọ̀ orin, ṣé nǹkan kan wà yàtọ̀ sí pé ẹ̀ ń promote, ẹ̀ ń help ẹ̀ láti gbé dìde, ṣé ìjà kan wà tẹ́jọ́ ní?
Àǹtí mi, Kò sí ọ̀rọ̀ ìjà kankan. Ìjà tí ó wà láàrin wa ni pé lẹ́yìn ìgbà tí mo ṣiṣẹ́ fún, tí mo ná owó mi àti owó mọ́tò tó fi ń lọ tó fi ń bọ̀ àti owó ọmọ tó ń gbé dání, tó yẹ pé máa bọ́ wọn ní studio, wọ́n á fi wọ mọ́tò, wọ́n á lọ, wọ́n á bọ̀, wọ́n á tún sanwó studio, wọ́n á tún sanwó. Ìyẹn nìkan ni mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kó san fún mi, tó ní ṣé mi ò lè ṣàánú òun ni nítorí pé òun wà lórí wheelchair. Nǹkan tó pa wá pọ̀, nǹkan tó fa ìjà láàrin wa ò ju ìyẹn lọ. Ó dẹ̀ sọ pé òun ò ní owó láti san fún èmi. Mo dẹ̀ sọ fún un pé ok, tó bá tẹ̀ ní owó láti san, jájọ sign agreement wípé bó jẹ́ 50-50 ni o, bó jẹ́ 60-40 ni o, bó jẹ́ 70-30 ni o. Ó yarí wípé òun ò ní owó tóun fẹ́ san. Mo dẹ̀ sọ pé tó bá jẹ́ bẹ́ẹ̀, wẹ́ èmi ò ní fi iṣẹ́ yìí lẹ̀ fún yín láti lọ ṣe, láti release. Nǹkan tó fa wàhálà gangan nìyẹn.
Bàbá kí lẹ wá rò pé ó fà á tó kàn máa jí lójijì tálẹ̀ gba orí ẹ̀rọ ayélujára pé Yuli King pé ó rape òun? Àwọn kan sọ pé bóyá ó yẹ pé bóyá ìfẹ́ wà láàrin ara yín, bóyá ẹ̀ producer sí olórin ayé ń ṣerú ẹ̀, bóyá ẹ ti gbà kan ẹ date ara yín ló yẹ pé wà wò pé òkè ẹ tó date mi ní tó ti bá mi sùn rí, tí bá ló rape mi kò ní jọ àwọn èèyàn lójú.
Níwájú Ọlọ́run àti èèyàn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sí ohun kankan tó jọ mọ́ ọ̀rọ̀ ìfẹ́ láàrin èmi àti ẹ̀. Kò sí nǹkan kan tó jọ mọ́ à ń báni ní àjọṣepọ̀ kankan láàrin èmi àti ẹ̀. Níwájú Ọlọ́run àti èèyàn ni mo ti ń sọ̀rọ̀ yìí. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ní ẹ̀rí, kó jáde síta láti wá sọ.
Nǹkan tó ń sọ ni pé lọ́jọ́ birthday òun, pé ọjọ́ yẹn gangan nìkan yẹn ṣẹlẹ̀, pé ká bí yín léèrè.
Ẹ ní ti ọjọ́ birthday, mo ní láti ṣàlàyé yẹn kó ba lè yí olúkàkú. Ọjọ́ birthday àjọṣe, ó pè mí gẹ́gẹ́ bí special guest ní ọjọ́ yẹn. Àwọn tó wá kọrin fún, àwọn tó wá perform fún wọn jẹ́ àwọn èèyàn tó wá látọ̀dọ̀ mi. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ àwọn tí mo pè fúnra mi láti wá support ẹ̀. Lẹ́yìn ìgbà tá a ṣe tán ní live streaming hall, nítorí inú studio láti ṣe party yẹn, ìgbà tá a máa ṣe tán, ó tó nǹkan bíi 11 sí 11:30 ká tó ṣe tán. Ìgbà tá a máa ṣe tán, ilẹ̀ ti ṣú. Àwọn tó jẹ́ crew, wọn ò lè pa, ilé wọn jìnnà, ọ̀nà wọn jìnnà, so wọn ò lè padà sílé. A ní láti make arrangement pé bó làwọn èèyàn yìí máa sùn sí, nítorí plan wa ní tẹ́lẹ̀ ni pé kí Nífẹ̀ẹ́ mi kó padà sí Ilé ẹ̀ ní Barak, kó máa lọ, kémi náà dẹ̀ padà, kí gbogbo wa máa lọ. Ṣùgbọ́n gbà tó di pé ilẹ̀ ti ṣú jù, a lè fi wọ́n lẹ̀, àti pé kò sí owó lọ́wọ́ tèmi, kò sí much owó. Wọn bá change tó wà lọ́wọ́ mi, mo ní owó yẹn ó mo lè gba bíi room ẹyọ kan fún pé kóun àtàwọn ọmọ ẹ̀ kan jọ sùn síbẹ̀, kí àwọn yòókù ká dẹ̀ arrange ara wa bá ká wá ibi tá a máa sùn sí. But tí bí Ọlọ́run ṣe wá ṣe, àwọn tí ó jẹ́ crew, most of them, wọ́n dáwó jọ láàrin ara wọn àti some of the guest artists, èèyàn bíi Evangelist Joseph Ìmọ́lẹ̀, èèyàn bíi Felicia, there's one lady called Felicit Olú Felicit, wọ́n wà ní àárín wa pẹ̀lú cameraman kan. So a ó wí pé tí a bá ní pé káwọn nìkan kan máa dá lọ, kò ní dá. Mo á gba room kan, mo á ní kí Nífẹ̀ẹ́ mi àti cameraman yẹn àti àwọn ọmọ méjì tó kó dání kí wọ́n sùn sínú room yẹn. A lè gba room yẹn. That was around 11:30 p.m. ní ọjọ́ yẹn. Gbàtọ́ máa tó nǹkan bíi 12, èmi mo kó wọn wọlé sínú room yẹn pẹ̀lú òun àtàwọn ọmọ ẹ̀ àti everybody àti ẹrù tá a gbé dání, a kó wọn wọlé. Cameraman yẹn dẹ̀ tún wọlé pẹ̀lú wa sínú room yẹn. Èmi bá já, mo ṣe jáde síta nìyẹn. Mo ṣe jáde síta, ìta tí mo jáde sí, kò pẹ́, ọkùnrin kan wọlé láti ẹnu gate. Bẹ́ẹ̀ ni yẹn ṣe máa jáde, bó ṣe dé, ó kàn béèrè pé, à, òun béèrè Nífẹ̀ẹ́mi Gold. So mo lè sọ pé, ah, because èmi ló bá lẹ́nu ọ̀nà. So wọ́n á ní, "Ah, Nífẹ̀ẹ́mi Gold wà nínú yàrá, ó ní òun fẹ́ rí." So n bá rán ẹnìkan sí pé kán lọ pè é jáde. Wọ́n dẹ̀ pé àwọn méjì sọ̀rọ̀. Gbà tó ń dẹ̀ máa sọ̀rọ̀, mi ò mọ ọ̀rọ̀ tó ń jọ sọ. The next thing, mo kàn rí pé máa yẹn ti lọ sókè, wọ́n ti lọ book room. Bó ṣe book room, mi ò mọ̀.
Wọn sọ káfẹ́ yìí.
Wọ́n sọ anything fún mi. Nǹkan tó máa kàn rí ni pé àwọn kan wá, wọ́n á gbé Nífẹ̀ẹ́mi pẹ̀lú wheelchair, wọ́n gbé lọ sókè. Gbà tó máa gbé lọ sókè, ó wá di room tí wọ́n gbé, tí ọkùnrin yẹn gbà.
Wọ́n gbé kóònù yàrá tẹ́yìn gbà.
Wọ́n gbé ní yàrá kúrò, tí gbé kúrò ní yàrá tí mo wà, ìyàrá tí èmi ò sínú yàrá yẹn.
Ẹ gbà fún wọn, Ẹ gbà fún wọn.
Yàrá tí mo gbà fún òun àtàwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ nìkan ló wà kún bẹ̀ pẹ̀lú cameraman. Òun á lọ sùn sókè. Ẹni tó bá rí mi ò kàn rántí orúkọ cameraman ni. Cameraman yẹn, òun àtàwọn ọmọ ẹ̀ náà jọ sùn sínú yàrá yẹn. Èmi sùn síta ní reception pẹ̀lú Ìmọ́lẹ̀ Joseph. Gbà tó wọn tó nǹkan bíi 2 a.m. tó tútù mú mi, Joseph wa ń bínú, ó wá ń bá mi pé kí ló ń mú mi bínú, because ó wojú mi, ó rí i pé mo ti change, because inú bí mi débi pé, because mo wò ó pé ẹni tí mo arrange, ẹni tí mo ti gba room fún láti sùn sí room, kò sùn sí room yẹn, ó wá move láti inú room yẹn, ó wá tẹ̀lé ẹnìkan lọ sókè. Tẹ́ni tí bá lọ ṣẹlẹ̀ sí ẹni room yẹn kọ́, ta ni ó máa bí? Because èmi mo book, èmi mo mú wá síbẹ̀. So àṣé Nífẹ̀ẹ́ mi ti pe ẹni yẹn, Nífẹ̀ẹ́ mi ló pe ẹni yẹn wá tó fi á bá wọn ní 12 òru. So wọ́n á jọ lọ sókè tí wọ́n fi lọ sùn sínú yàrá. So ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ní, inú dẹ̀ bí mi. Mo dẹ̀ ní pé wọ́n ń ṣe nǹkan báyìí. Gbà tó di 5 a.m. ní ìdájí, Joseph Ìmọ́lẹ̀ òun ló wá pè mí wọnú yàrá tí àwọn mẹ́jọ tí àwọn dáwó. Ibẹ̀ ni mo lọ sùn sí. Àwọn mẹ́jọ, àwọn mẹ́jọ la wà nínú yàrá yẹn. Gbà tó máa dìde 5 a.m. lówùúrọ̀, mo dẹ̀ jáde, mo dẹ̀ kúrò. Bí mo ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ birthday yẹn
nìyẹn.
Lẹ́yìn ọjọ́ birthday yẹn, ìjẹ́ àjọṣepọ̀ mi tuntun wáyé láàrin
Kò sí, kò sí àjọṣepọ̀ kankan. Àjọṣepọ̀ tó kàn wá ni pé ìgbà tí ó fẹ́ commit suicide, ìgbà yẹn ló pè mí. Ìyá ẹ̀ ló pè, ìyá ẹ̀ gangan ló kọ́ pè mí. Ìgbà tí ìyá ẹ̀ pè mí, ẹnìkan à ń pè ní Mo Yọ, ìyẹn ló ń tì í, ló máa ń tì í rìn. Ìyẹn náà tó wá pè mí pé, "Ah, Julie King, Nífẹ̀ẹ́ mi ní kí n pè yín o, wípé kẹjọ kẹwàá assist." So wọ́n á wò pé kí ló ṣẹlẹ̀. Ìyẹn wá sọ pé wọ́n ti gbé, ó ti gbé oògùn jẹ pé.
Wọ́n pè as guest artist, wọ́n dẹ̀ pè mí as guest
producer.
Guest producer. Àwọn kíní wà ń bẹ̀, FG, Fúnkẹ́ Glorious, Ìmọ́lẹ̀, lady yìí, Zion Lady, ó wà ń bẹ̀, wọ́n perform jọ yẹn. So she was the third artist to perform. So bó ṣe á perform yẹn, ó wá ó touch mi, ó wá jẹ́ orin tó wá ń kọ, ó wá jẹ́ orin Tọ́pẹ́ Àlàbí ló ń kọ. Mo wá wí pé, ah, with this beautiful voice, mo lè assist ẹ pé kó lè wà creative, kó lè ní creativity tiẹ̀.
Àtinúdá tiẹ̀.
Àtinúdá tiẹ̀ tó yẹ pé ó máa ràn án lọ́wọ́ títí ọjọ́ ayé ẹ̀, kò ní máa kọrin olórin mọ́. Òun ni mo fi á jáde síta. Gbà tí MC jáde tó sọ pé, ah, wípé ta ló ẹ wípé a fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún arábìnrin yìí o tó wà lórí wheelchair yìí, wípé ó mọrin kan ṣùgbọ́n ó fẹ́ ṣe 20 million fundraising, wípé ó fẹ́ ṣe surgery ẹsẹ̀, pé kò lè rìn kankan, wípé wọ́n á ní, ah, èmi ní the first person tí mo jáde, nítorí pé ẹ̀bùn tí mo rí lára ẹ̀, mo sì lè ṣe jáde. Mo á sọ pé ní tèmi, mo fọwọ́ sọ̀yà láti ràn án lọ́wọ́, láti lo talent, ẹ̀bùn tọ́lọ́run fún mi, that is the production, láti fi ràn lọ́wọ́ free láì gba one kọ́bọ̀. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá lè ràn wá lọ́wọ́ nípa studio, backup, transportation, nítorí mi ò lówó lọ́wọ́, mi ò ní one kọ́bọ̀ tí mo lè fi ràn lọ́wọ́.
Ṣùgbọ́n àtòpọ̀ orin ẹ̀, ẹ lè bá ṣe é.
Ṣùgbọ́n ẹ̀bùn tọ́lọ́run fún mi nípa orin, láti ṣe ètò orin, láti bá a pò pọ̀, mo jáde síta, mo sọ fún wípé àwọn èèyàn dẹ̀ jáde, èèyàn bíi mẹ́jọ ló jáde níjọ́ yẹn.
Láì ṣe pé ẹ mọ̀ rí tẹ́lẹ̀.
Láì ṣe, mi ò mọ̀, from nowhere, mi ò mọ̀ rí. So gbà tí àwọn mẹ́jọ yẹn dẹ̀ jáde, gbogbo wọn, ẹnìkan promise studio, ẹnìkan promise owó transportation pé Uber tó máa máa gbé, ẹnìkan promise oúnjẹ tá a máa jẹ ní studio, ẹnìkan promise pé àwọn backup tó máa bá ṣiṣẹ́, àwọn á send owó ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ibi tí mo ti bẹ̀rẹ̀ sí fura sí ni pé nígbà yẹn ni pé lẹ́yìn ìgbà tá a ṣe àdéhùn yẹn tán, ọjọ́ tá a máa lọ sí studio láti lọ ṣe arrangement, ẹni tí ó promise wa ní ibi tí a ti ṣe launching, tó sọ pé òun máa gbé studio lẹ̀, ó ní a gbọ́dọ̀ san 50% of the studio fee kó tó pé a bẹ̀rẹ̀ anything. Ibi tí mo ti wá yarí nìyẹn pé ẹ sọ báyìí fún wa tẹ́lẹ̀, tó ẹgbẹ́ ti sọ báyìí fún wa tẹ́lẹ̀ ni, ẹ̀hẹ́n, á ti yé wa, á ti múra 50% dání. Ibi tí ọ̀rọ̀ Nífẹ̀ẹ́ mi tí wàá ń yà mí lẹ́nu pé nígbà yẹn, Nífẹ̀ẹ́ mi gba contact gbogbo àwọn tó sọ pé àwọn máa fún wa lóúnjẹ, àwọn tó máa fún wa lówó mọ́tò. Èmi ni mo sanwó mọ́tò Nífẹ̀ẹ́ mi láti bẹ̀rẹ̀ ìgbà tí mo bẹ̀rẹ̀ production títí dé ìgbà tí mo fi parí ẹ̀. Gbogbo àwọn, most of them ń sọ wípé àwọn ti bá Nífẹ̀ẹ́ mi sọ̀rọ̀, àwọn dẹ̀ ti send owó sí Nífẹ̀ẹ́ mi, and Nífẹ̀ẹ́ mi never made mention wípé òun ti gba owó lọ́wọ́ anybody. So níbẹ̀ yẹn, àtìgbà yẹn ni mo ti ń fura sí ọmọ yẹn pé ẹ̀hẹ́n, so game tó fẹ́ máa bá mi play lélẹ́yìí. Ṣùgbọ́n mo gbà pé wẹ́, mo ti ṣèlérí pé máa support ẹ̀ pẹ̀lú nǹkan tó. Lẹ́yìn ìgbà yẹn, after a month, tá a rí pé nǹkan kan ṣẹlẹ̀, tá a rówó, tá a rẹ́ anything, iṣẹ́ tí mo ṣe, iṣẹ́ kan ni mo ṣe, Ọlọ́run á pèsè change díẹ̀ fún mi, owó tó yẹ kí n fi jẹun, kí n fi tọ́jú family, kí n fi, mo fi owó yẹn, mo lọ fi book studio fún Nífẹ̀ẹ́mi Gold. Mo á pè ní studio yẹn pé, ah, a máa ṣiṣẹ́ báyìí báyìí o, a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn báyìí báyìí. Ó ní òun ò lówó mọ́tò. Mo ní láti send ẹ̀, mo ní láti pè, mo ní láti sọ fún pé gbé Uber, Uber tó bá gbé máa sanwó ẹ̀ àlọ́ àtàbọ̀. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ jọ yẹn, ó dẹ̀ wá sí studio yẹn. Ọjọ́ yẹn ló lé voice tí mo fi bá bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Mo dẹ̀ sanwó mọ́tò ẹ̀, òun àtàwọn ọmọ ẹ̀, àtàwọn àti ọmọ tó gbé wá àti ọmọ ọmọ ẹ̀ gangan ní ọjọ́ wá sí studio yẹn, wọ́n jẹun, mo dẹ̀ sanwó kò dé, ó dẹ̀ padà sílé láyọ̀ àtàláfíà. Ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀.
Ẹ jọ̀ọ́, why tí ẹ ṣe máa ń ṣiṣẹ́ àwọn èèyàn lọ́fẹ̀ẹ́, or tí ẹ kì í fi gba owó tó yẹ, tó wà commensurate fún iṣẹ́ tẹ̀ ń ṣe fún wọn?
Ẹ Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó lágbára gan.
Why?
Nítorí pé ìgbà tí máa bẹ̀rẹ̀ production, mo bá Ọlọ́run mi dá májẹ̀mú kan wípé gbogbo any upcoming artist tó bá ti ń wá síwájú mi, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n bá ti jáde tán, tọ́lọ́run bá ti fún mi lórí ọ̀fẹ́, ẹ̀tọ́ mi máa bẹ̀rẹ̀ sí ní gbà Lọ́wọ́ wọn.
lọ́wọ́ wọn.
Lẹ́yìn ìgbà yẹn, ìmájẹ̀mú yẹn wà láàrin èmi àti Ọlọ́run, òun ló jẹ́ kí n máa fi ṣe gbogbo nǹkan tó ẹ rí i pé gbogbo artist mo ṣe ẹ, àwọn Mega 99, Ṣẹ́gun Nabi, gbogbo most of them, Aduke Gold gan, mi ò gba ₦1. Aduke Gold was my first, was started with me. Honourable Ọlá Fẹ́túgà ló mú wá bá mi lórí Julie, bá mi ran ọmọdé. First show tó ṣe pẹ̀lú mi, òun ni ti Bàbá Àrà, Good Night Bàbá Àrà ta. Báyọ̀wá was not available. Báyọ̀wá was in UK. Ìgbà tí issue yẹn ṣẹlẹ̀, èmi ni mo organize Good Night Bàbá Àrà tí mo fi feature Aduke Gold àti Seyi Akins. The same day ni mo establish àwọn méjèèjì yẹn and they came to the limelight. Ibẹ̀ ni gbogbo àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pé Aduke Gold. Ibi tí mo ti jẹ́ bàbá fún Aduke Gold, ọmọ mi ní Aduke Gold, and kò sẹ̀ sí nǹkan tó máa ṣe tí mi ò ní support ẹ̀. Ṣùgbọ́n during that burials, wọ́n takù mi, àwọn èèyàn gbógun tì mí gan lórí ẹ̀. Àwọn èèyàn gbógun tí wọ́n jáde tì mí. Ẹnìkan tá à ń pè ní Apostle Níyì Peters, ó dìde ogun lẹ́yìn mi, tó yẹ pé wọ́n pè mí láti ibi tí artist night wípé ẹni báyìí báyìí, kí ni mo ṣe fún? Mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí, kò bá mi ní àjọṣe, kò ní anything. Òun àti Àdùkẹ́ Gold náà jọ po kínní yìí, ní wọ́n jọ po iṣẹ́ yìí pọ̀, because Àdùkẹ́ Gold jáde, Nífẹ̀mí Gold jáde, sorry, Nífẹ̀mí Gold ó jáde síta, ó dẹ̀ sọ pé Níyì, Apostle Níyì Peters, ó wà lára àwọn tó sún òun láti ṣe nǹkan tó ń ṣe.
Sorry, sorry, Àdùkẹ́ Gold, Nífẹ̀mí Gold, àbí? During the time tí wọ́n produce Àdùkẹ́ Gold, ṣé o rí traces Nífẹ̀mí Gold níbẹ̀?
Ọ̀rọ̀ tẹ́ sọ yóò pa mí lẹ́rìn díẹ̀, nítorí pé ìgbà tí Àdùkẹ́ Gold wà, kò sẹ́ni tó ń jẹ́ Nífẹ̀mí Gold, kò sẹ́ni tó mọ Nífẹ̀mí Gold. Àdùkẹ́ Gold was so perfect. There was an event to come up, inauguration King of Kings, Celestial Church of Christ, King of Kings. Wọ́n invite me personally ni, because the chairman of that church was my friend. Ó invite me láti wá be partaker of that inauguration of the church. Mo á pe Nífẹ̀ẹ́ mi nítorí pé ó jẹ́ artist tí mò ń ṣiṣẹ́ lọ́wọ́, tí mò ń promote lọ́wọ́, tí mò ń produce lọ́wọ́. So wọ́n á ní láti sọ fún, ah, Nífẹ̀ẹ́mi Gold, wọ́n pè mí sí báyìí, mo dẹ̀ fẹ́ kó lọ o. I need to call the patron, láti the choir patron, that's Mr. G Gbenga Salako. Mo ní láti sọ fún wọn pé, "Ah, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ invite artist mi kan, ṣé ó lè wá láti wá minister?" Ah, ó ní, "Julie King, because of you, àwọn ti arrange gbogbo àwọn artist tó máa perform," wípé but tí n bá ní oore ọ̀fẹ́ láti mú wa, kò sí wàhálà, pé àwọn á fún ní some minutes láti perform. Ibẹ̀ ni first time tí Nífẹ̀ẹ́mi Gold ti máa meet Àdùkẹ́ Gold, because event yẹn, Tọ́pẹ́ Àlàbí, Fúnkẹ́ Glorious, Zion Lady, àwọn tí wọ́n perform ní ọjọ́ yẹn nìyẹn, pẹ̀lú àwọn other choirs, choristers. So mo á pe mo á mú Nífẹ̀ẹ́mi dání láti ọjọ́ yẹn ni mo ní kán launch ẹ̀ lórí ọ̀rọ̀ 20 million fundraising tó fẹ́ ṣe fún surgery ẹsẹ̀ tó ní òun ò lè rìn. Ó sọ bẹ́ẹ̀ ni, mi ò mọ̀ bí ó ń rìn, ó lè rìn bẹ́ẹ̀ ò lè rìn. Ó sọ bẹ́ẹ̀ fún mi ńgbà yẹn. Mo á sọ fún ọ, before God and man, nobody came out to give any support, even though Tọ́pẹ́ Àlàbí came out to project Nífẹ̀ẹ́mi Gold láti lè sọ pé káwọn èèyàn lè raise fund fún, but ó dà pé ọ̀rọ̀ yìí ó yé Ọlọ́run ju àwa ẹ̀dá lọ.
Because kò sí anybody tó jáde láti sọ pé àwọn fẹ́ fún ní ìrànlọ́wọ́ kankan. Ọjọ́ yẹn ó perform, kì í ṣe pé kò perform. Ọjọ́ yẹn ni mo mú, èmi mo mú nífẹ̀ẹ́ Àdùkẹ́ Gold mọ́ Nífẹ̀ẹ́mi Gold tí wọ́n jọ meet jọ. Lẹ́yìn ìgbà yẹn, èmi ò gbọ́, mi ò tí gbọ́ pé there was any relationship between Nífẹ̀ẹ́mi Gold and Àdùkẹ́ Gold.
Kí ló wá fà sá tó fi mú Níkẹ́ àtọ́mọ́ Àdùkẹ́ Gold tó mú mọ́ Nífẹ̀ẹ́mi Gold, tó ní ẹ Àdùkẹ́ Gold ló sọ fún un pé Julie King ó fi pábóun lò pọ̀?
Àárín yẹn kò yé mi.
Ẹ jẹ́ kí n darí question yẹn sà sí ọ̀dọ̀ manager Àdùkẹ́ Gold sà. Ẹ yẹ so that pé manager Àdùkẹ́ Gold wà bí báyìí briefly sà. Ẹ jọ sà, mo rí
Ẹ jẹ́ kí n sọ pé kíní o, but he's gonna explain himself.
Ẹ wọ́n máa ṣàlàyé. Sọ̀rọ̀ fún wọn.
Mi ò ṣe
Ẹ jọ̀ọ́ má bí sà, báwo lẹ ṣe jẹ́ sàdùkẹ́ Gold sà?
Mi ò ṣe manager Àdùkẹ́ Gold. Mi ò ṣe manager Àdùkẹ́ Gold. I'm just like a content creator and also a music video director.
Orúkọ yín?
But anything that has to do with videos tó bá ń trend, tó wà online, because I'm also like a blogger, which I publish every of our videos on both TV. I do promotions for
Ẹ manage fún náà ni, you are still a manager.
No, as in I'm not getting show, not the normal manager that people know.
That pick, okay, that pick her calls or anything.
Shey you understand?
Orúkọ yín sà?
Kí lorúkọ yín sà?
Orúkọ mi l'Olúwafẹ́mi, but people know me as X-Base.
S-Base. Ẹ jọ̀ọ́ sà, a ó ti tọ́dún mélòó tẹ́ a ti màdùkẹ́ sà, tẹ́ tí ń bá ṣe àwọn iṣẹ́ tẹ́ ń bá ṣe yẹn sà?
Tá bá ní ká wò ó, bá ní kí n kà ní méjì mẹ́ta, ká ṣáà sọ pé bí ọdún 5.
Ọdún 5. Láàárín ọdún 5 yẹn, èyí tí Àdùkẹ́ Gold fi ṣe fídíò jáde pé èèyàn kan ti rape òun bí ẹ̀ẹ̀mẹ́ta, that was 2 years ago. Ṣé ẹ kò sọ létí yín, yàtọ̀ sáwọn fídíò tó ń trend lórí YouTube, kò sọ létí yín pé àwọn kan ti rape òun rí?
Ẹ kò sọ nǹkan bẹ́ẹ̀ tó jọ bẹ́ẹ̀ fún mi.
Bọ́ ẹ ti gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ rí?
But àmọye ni mo ti rí online.
Online lẹ ti ń rí.
Bẹ́ẹ̀.
Ìyẹn lẹ́yìn ikú ẹ̀?
No, kó tó kú.
Because mo yẹ sọ lákọ̀ọ́kọ́, mi ò kì í ṣe manager. Ọ̀pẹ manager ló máa ń tẹ̀lé èèyàn lọ sí gbogbo ibi téèyàn máa ń lọ.
Téèyàn bá ń lọ.
Èmi tó bá kọ̀ dídé pókè o, SBase aláti shoot studio content, aláti shoot ele, which is advice, okay o, kí la tún lè ṣe for promotion, that is where I come in. So nǹkan tí èèyàn bá dẹ̀ pè mí sí, mi ò kì í dá sí.
Kí n dá sí.
So nǹkan tí n bá rí online yàtọ̀ sí nǹkan tí èèyàn bá sọ fún mi ní pòkè, nǹkan báyìí ló ń ṣe mí ni mo lè sọ̀rọ̀ sí. Kò yẹ pé nǹkan tí n bá rí online ẹ̀sẹ̀ máa rí pòkè à kíní yìí á affect career, mo kàn lè sọ̀rọ̀ sí òkè à nǹkan báyìí tó ṣe o, because I don't poke nose.
Wọ́n tiẹ̀ ní wọ́n ní ọlọ́rọ̀ ní.
Ẹ lóòótọ́, a máa ń sọ̀rọ̀.
Dáadáa.
A máa ń sọ̀rọ̀, but mo yẹ sọ lákọ̀ọ́kọ́, ó lójú nǹkan míì tó máa sọ fún yàn.
Ṣùgbọ́n níwájú Ọlọ́run àtẹ̀yàn, irú ẹ̀ wo ni ó pe Julie King fún yín rí tó tiẹ̀ sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Julie King?
Nítòótọ́, tí n bá ní parọ́, kò ever sọ nípa Julie King rí. Tá bá dẹ̀ máa sọ, tí n bá dẹ̀ ní máa sọ nítòótọ́, ní títọ́ lọ́hùn, ẹ̀ẹ̀mejì mo ti pàdé Julie King. Alákọ̀ọ́kọ́ tí mo pàdé Julie King, mo yẹ sọ lákọ̀ọ́kọ́, I'm a music video director. I also do rent house, because mo máa ń fi irinṣẹ́ rent, which is irinṣẹ́ ta fi ń ya àwòrán. So ọjọ́ náà, ó ní fídíò kan téèyàn kan gbà, so wọ́n wá rent irinṣẹ́ lọ́wọ́ mi. Pàtó wọ́n gba irinṣẹ́ lọ́wọ́ mi, because èmi jẹ́ èèyàn tẹ́ pé tí n bá ti ní nǹkan mo fẹ́ ṣe, màá tẹ̀lé irinṣẹ́ yẹn jáde láti mójútó, because ojú ẹni kò lè dàbí ojú Olójú kò lè dàbí ojú ẹni.
Ojú olójú lè dàbí ojú ẹni.
Mo tẹ̀lé lọ́jọ́ yẹn. Ìgbà tí mo wá débẹ̀, mo wá pàdé èèyàn kan tí mo mọ̀ tó wá ń jẹ́ ẹni yẹn wá jẹ́ Ìmísí, olórin náà ni. So olórin Ìmísí yẹn ló wá introduce mi sí Julie King. Ó yà náà àwa mi tẹ̀gbọ́n mi o, Julie King ni. Ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ní tòótọ́ ní tọ́lọ́run, ó sọ̀rọ̀ Julie King dáadáa.
Dáadáa.
Lẹ́yìn ìgbà yẹn, òun bó láti ti pàdé náà, ok, mi ì lè rántí ẹlẹ́ẹ̀kejì tá a fi pàdé, but that was the first time tí mo pàdé Julie King.
Tẹ́ pàdé Julie King.
And that was, I think that should be early this year.
Yes.
Àbí?
Early this year.
Ta ló yà nílùú Fasipa?
Bẹ́ẹ̀ ni, ní Fasipa, yeah.
So and Aduke Gold kò ever dárúkọ nígbòkè Julie King báyìí, Julie King tọ̀hún.
Wọ́n ṣe ibi fún wọn.
Sọ̀rọ̀ Julie King fún yín rí?
Àwọn dárúkọ ẹlòmíì ẹ̀yẹ tẹ̀yìn ò ní dárúkọ.
Kò dárúkọ ẹlòmíì fún mi, kò bá mi sọ ní pé bí èèyàn kan rape àbí èèyàn kan
Ẹ jẹ́ pàrọ̀ Julie. Julie, nígbà tí wàhálà ìṣẹ̀lẹ̀, ẹni tó kọ́ jáde síta láti ṣègbè àbí láti tọ́nà owó nǹkan tí ẹni sọ, òun náà ni arábìnrin Yínká, ẹni táwọn èèyàn mọ̀ sí Yínká TNT. Kí ni àjọṣepọ̀ Julie King àti Yínká TNT?
TNT, yes.
Wow, tí n bá ní kí n sọ̀rọ̀ nípa
Mo ń try láti wọlé opportunity ọ̀bọ̀ nísìsiyìí tí mo fẹ́ sáré bèrè question yẹn, because I cannot imagine myself that a whole Nigeria army, níbi wọn bá kékeré ta mọ̀ nínú army, wípé Èèyàn kan gbé oògùn jẹ nínú ibẹ̀, ṣó yé yín sà? Kò wá sí hospital níbẹ̀ yẹn tẹ́ lè rush ẹ̀ lọ, tó jẹ́ pé ìta lẹ gbé lọ. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ da èdè yín rú ńbẹ̀, àbí wọ́n fẹ́ fi nǹkan kan rú yín lójú tẹ́yìn fúnra yín ò understand? Because nínú Nigeria Army, nínú gbogbo barracks, everybody ló mọ̀ pé they have the best medical, anything medical. When you're talking about Air Force Base 68 tamo, they are good. Téèyàn fi lè gbé nǹkan jẹ tó yẹ pé ẹ lè gbé lọ sí nearest hospital nínú barracks tó wà, tó yẹ pé ìta lẹ wá gbé lọ. Ẹ má bínú sà, mò ń go through àwọn nǹkan. Kí ni ìbáṣepọ̀ òun àtàwọn tó pè yín àti hospital tí wọ́n gbé lọ? Ṣe understand? Àti Nigeria, because I don't understand.
Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ní àárín yẹn, tí máa ní ó yé mi, kò yé mi rárá, nítorí pé mo mọ̀ pé Nigeria Army ní the best equipment, wọ́n dẹ̀ ní best health facilities on ground, but bó ṣe arrange ààrẹ láti inú military cantonment lọ sí clinics hospital kò yé mi, because clinics ni mo ti lọ bá gbàtọ́ ń gbé kúrò ní out of the cantonment. Pé ó dẹ̀ dùn mí pé, ah, ṣé èèyàn ẹni yìí, ṣé ó jẹ́ ìwúlò fún ìjọba àbí military, tí wọ́n á fi di pé kò ní ní ìtọ́jú, kò ní sí ìtọ́jú fún nínú cantonment, tó yẹ pé ìta ni wọ́n gbé lọ, tó yẹ pé ó wá di pé a bẹ̀rẹ̀ sí náwó níta, ẹni tó dẹ̀ yẹ pé ó wà ní service, because a ní láti question.
Ṣé ó wà ní service lóòótọ́?
Ó wà ní service.
Up till now.
She is the last corporal.
Sorry, based on that, wait, based on that, because this, I think the memorandum of claims tí lawyer sent, one address as lance corporal, whatever.
Bẹ́ẹ̀ni.
She's a civilian. Outside on this, the military have a kind of way they do their things. Now, what is happening? Have you informed the military authority? Because now, the serving military officer, right? Now, maybe, I don't know if she's have anything contrary to that.
We should direct that to the lawyer.
Now, So the lawyer, maybe
I think I will respond to that.
Let's direct the question to the lawyer, sir.
The reason why we have not addressed the, I'm Adedamola Olalekan Solesi, I'm a legal practitioner. The reason why we have not addressed any of this matter to the military authorities is that when she came out, she did not wear military uniform. She did not call herself a lance corporal. We just did this to let her know, or to let the whole world know that we know who she is. She's Lance Corporal Felicia Ronte Oladeji, AKA Nifemi Gold. So that is why the capacity in which she accused my client of rape, occasioning death, because of Aduke Gold, what actually killed him was the aftermath of the purported rape perpetrated by my client Against her, and she bled to death.
That leads to bleeding.
In her capacity while saying all those things, she was a civilian. We just did this to let her know that we know her, we know who she is, and to let the whole world know that she is not just a civilian, she's also a military person.
So that means have you served her this letter, sir?
Yes, she received it on the fifth day.
The letter is all about what?
Yes, let me tell you when she received it on the 5th day of September, 2024 at 2:40 p.m. Because we served that through DHL and we have the evidence of Yes, she signed.
Her signature.
This is signature.
Ẹgbẹ́ sókè, ẹgbẹ́ sókè.
This is signature.
So bring it up.
Bring it up like this.
Yes. That is signature. She signed. DHL sent this to us. See?
Ó ti gbà báyìí.
She has, yes.
Ẹ ní kúkúrú èdè, kí ló wà nínú lẹ́tà yìí lẹ kọ síbẹ̀?
Yes, actually what we Actually what we did was that, yes, If you can see from the first page, tẹ́ bá lè wò láti first page there.
The first page. This is the first page.
This is a memorandum of claim brought pursuant to the pre-action protocol of the High Court of Lagos State. There's no way you can take anybody to court under the rules and procedure of court in Lagos State without, first of all, serving on that person a memorandum of claim. So that is exactly what we have done. This is the first step that needs to be done before exercising the rights of my client, who I verily believe that he has been wrongly accused.
His reputation as a music producer of high repute has been brought to the gutters, and he has every right, every right to seek redress in court. And what we are saying here is that we have given her our ultimatum within which to retract a libelous publication made on various social media platforms against my client within the ultimatum, and also pay some compensation. And if she doesn't do it within the ultimatum, we are asking for 2 billion naira.
2 million or
Yes, not million, 2 billion. That's what we're asking for, because he's a music producer of many decades standing, and under the law, he should be protected. And if he suffers injury, there should be compensation. And if anyone from any quarters thinks that there's justification on the part of Nifemi Gold, then we can meet at the appropriate forum. So if she does not meet up with our demands as stated in this letter, we're ready to take it to court. That's exactly what is here. Thank you very much.
So kókó ni pé tó bá yá ilé, tó bá túbá, ẹ̀yin náà tú Ọlọ́run ẹ̀. Tó bá túbá pé ọ̀rọ̀ tó ń sọ o, òun kò rí bẹ́ẹ̀, òun kàn òun ṣàmúlùmálà kọ́kọ́kọ́ foríjì òun, ṣé ẹ̀ túwọ́ àbẹ́ ẹ̀ ní túwọ́?
I think it is premature of me to say that now that she has not even come out. Because what we are hearing from various quarters is that she's not penitent. She's still telling some people that she has a good case. So I wouldn't want, well, I think when we get to that bridge, we'll cross it.
So the ultimatum given to her, how many days left?
14 days Happen. Ó kù 10 days báyìí.
So ó ti lọ́jọ́ 4 báyìí.
Bẹ́ẹ̀ ni, ó kù 10 days. In 10 days' time, if she doesn't retract or apologize or pay compensation, as the case may be, then we go to court.
So bàbá Julie King, ká tó máa lọ, kí ni eléyìí, ẹ̀kọ́ wo ló kọ yín sà?
Ẹ jọ̀ọ́ ma, kẹ́ tó bèrè yẹn sà, kẹ́ tó round up, ẹ jọ̀ọ́ ma.
So far.
Bàbá Julie King, ẹ jọ̀ọ́ sà, ní is there any way sà tí ẹ ti fi ń threaten ẹ̀ ọ́ láti silent ẹ̀, bóyá ẹ̀ tẹ̀lé lórí ọ̀rọ̀ yìí?
Lórí ọ̀rọ̀ yìí.
Ṣé ẹ ti pè é lẹ́yìn ọ̀rọ̀ tó ti ṣe fídíò síta sà?
Láti ìbẹ̀rẹ̀ tó ti ṣe fídíò, mi ò pè é rí, mi ò dẹ̀ bá sọ ohunkóhun rí. Kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú ẹ̀.
Ẹ ní káwọn èèyàn try ẹ̀.
Ìjọba ni mo pè. Immediately tí mo gbọ́rọ̀ yìí, mo lọ sí Pàǹtí, mo dẹ̀ ti submit petition ní Pàǹtí. Petition ti wà ní Pàǹtí already. So mi ò pè é rí, mi ò dẹ̀ bá sọ anything, mi ò dẹ̀ rán anybody sí anybody tó bá pè, that's on their own. So àwọn gangan ló ń pè mí, tó ń bá mi sọ pé bàbá ẹ̀ gan pè mí, tí bàbá ẹ̀ sọ fún mi pé à táwọn bá pe èèyàn bíi méjì mẹ́ta, táwọn bá parí ẹ̀, ó yẹ kí n gbà ná. Ẹ mo ní, "Daddy, ẹ jẹ́ ká débẹ̀ ná kí n tó lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀." Mi ò lè sọ ètò pé mo ti ní lọ́ọ̀yà nílẹ̀, so anything tó bá ṣẹlẹ̀ sí mi nísìnyí, lọ́ọ̀yà mi wà available láti dá yín lóhùn.
Eléyìí wá kọ́ sí, ẹ̀kọ́ wo ló kọ yín sà, to round it off?
Finally.
Yeah, ẹ̀kọ́ wo ló kọ yín?
Ẹ Òbí kọrin kan, oore níwọ̀n, oore níwọ̀n, ènìyàn ṣòro, oore níwọ̀n. Ṣe rí, láti sìn lọ, ó ti kọ́ mi pé níwọ̀n ni kí n máa ṣoore mọ́,
Wàhálà ti fẹ́ produce fún
kí n máa àánú ṣíṣe ó lójú, ó lójú kó tó kí n tó lè sọ pé mo ṣàánú láti ṣe ohunkóhun fún anybody nísìn, nítorí ọ̀pọ̀lọpọ̀, even though àwọn tó jẹ́ àgbààgbà olórin tí mo ti ṣe ìrànlọ́wọ́ fún tí mi ò gba wọn kọ́bọ̀, wọ́n wà ń ta o, tó yẹ pé mi ò tí gbà wọn, mi ò gba wọn náírà lọ́wọ́ wọn, dẹ̀ ti di ògo ògo gbogbo àgbáyé yìí tí wọ́n wà, tó yẹ pé mo mọ nǹkan tí mo ṣe fún ọ. Ẹlòmíín bẹ̀bẹ̀, wọ́n dọ̀bálẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n lẹ́nìí wọ́n sọ mí di ọ̀tá. Láti ìsín lọ, mo sọ pé wọ́n bá ní oore mi máa mọ. Ẹ ṣe kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, last one. Wọ́n máa ń ní nínú disappointment, blessing máa ń wà. Ǹjẹ́ ó ní advantage kan tí scenario yìí pé ẹ wò pé ah ah, ó dàbẹ̀ ní bóyá oore kan wà nù tó ṣẹlẹ̀ sí mi?
Tó ti fún yín?
Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ, mo ẹ má bínú pé mo fẹ́ dárúkọ ẹnìkan, godmother Nífẹ̀mí tí wọ́n ń pè ní Ẹ̀rítósìn Kẹ́hìndé Ọ̀ṣọ́bà. Ọjọ́ tó ń pàdé mi, tó ń rí mi, wọ́n ní, "Julie King," wọ́n ní, "ọ̀nà síbi ògo rẹ̀ lélẹ́yìí."
Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀.
Nígbà tí wọ́n gbọ́rọ̀ yẹn.
Godmother Nífẹ̀ẹ́ mi dẹ̀ ni.
Godmother Nífẹ̀ẹ́ mi ni wọ́n àríra kan accidentally.
Nítorí pé láti ìrìn àjò tí kíní ti ṣẹlẹ̀, ọ̀nà ìyanu lọ́lọ́run bá yọ sí mi, nítorí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mi ò mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀, mi ò mọ̀ gbogbo nǹkan tá à ń ṣe nísìnyí. Mi ò ná one kọ́bọ̀, mi ò ná anything. Ìgbà tí kíní máa ṣẹlẹ̀, ìgbà tí Yínká, mi ò mọ̀ ìgbà tí Yínká, mi ò mọ̀ bí Yínká TNT ṣe rí fídíò. Èèyàn ló send fídíò sí Yínká TNT tó fi jáde. So.